Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o, gbogbo ọmọ Yorùbá, ọ̀dẹ̀ òdùnbí, ṣàlàáfíà làbá gbogbo lé. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ o. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Ẹ lọ́wọ́ yìí, gbogbo ọmọ Yorùbá, Prophet ti tún jáde o. Primate Ayodele, ó ti sọ̀rọ̀ jáde lórí ètò ìdìbò 2027 tó kan gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Ọ̀gbẹ́ni Seyi Makinde. Bẹ́ẹ̀ ni, gómìnà yìí ó ti jáde. Lẹ́yìn tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tó jáde tí à ń gbọ́ awuyewuye. Gẹ́gẹ́ bó ti ṣe ń lọ, wòlíì Primate Ayodele ti jáde o. Ó ní wípé ìkìlọ̀ ńlá rèé fún gómìnà Seyi Makinde pé kí Seyi Makinde kó má wulẹ̀, kó tiẹ̀ má dán wò wí, nítorí pé tó bá dán wò, ìtìjú ńlá gbà ló máa jẹ́ fún gbogbo àwọn ọmọ ẹgbẹ́ olóṣèlú rẹ̀, gẹ́gẹ́ bí wòlíì Prophet Ayodele bí wọ́n ti ṣe sọ. Wọ́n ní pé ìtìjú ńlá gbà ló máa jẹ́ tí ẹnjíníà, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n bá jáde. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ, wòlíì yìí wọ́n sọ̀rọ̀, ilẹ̀kùn, àfi kí Elédùmarè kó ṣàánú gbogbo wọn ni. Lọ́wọ́ yìí, Prophet Primate Ayodele àwọn ló sọ eléyìí. Èdè Gẹ̀ẹ́sì ni wọ́n fi kọ. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kọ, ẹ máa bá wa ká lọ. Seyi will be a disgrace to his party because he will waste the party's energy strength, says Primate Ayodele. Primate Elijah Ayodele, the leader of the INRI Evangelical Spiritual Church worldwide, has once again stirred the political waters with a bold prophecy about the future of Oyo State politics ahead of the 2027 gubernatorial election. Well, according to the prophet, he had made it clear. Onto this one, he criticized the governor, Seyi Makinde, warning that the governor's alleged desperation to control who succeeds him will backfire and then damage the People's Democratic Party (PDP) in the state. Seyi will be a disgrace to his party because he will waste the party's energy strength because he is desperate for power. Primate Ayodele declared. He predicted that Makinde's attempt to anoint a preferred candidate would fail, as the people of Oyo State would reject any imposition at the polls. The controversial cleric, known for his frequent prophecies on Nigerian politics, accused Makinde of putting personal interest ahead of the welfare of the peoples and then his party's stability. He also made it clear that the governor should not even think of the 2027 presidential election. He warned the PDP to avoid repeating what he described as past mistakes that could cost them dearly in the next election cycle. Ayodele also advised the governor to focus on delivering good governance and fulfilling his promises rather than expecting his remaining political capital on trying to maintain power behind the scenes. The prophecy has sparked reactions across political circles in Oyo State, with supporters and critics debating whether Ayodele's words are spiritual insight or more political drama.
As the countdown to 2027 begins, the cleric's warning has added a fresh twist to the political calculations in the southwest state, putting Governor Makinde's next moves firmly in the spotlight. According to Prophet Ayodele, he made it clear that the governor of Oyo State, Seyi Makinde, should, as a matter of urgency, neglect any plans of putting someone as the next governor. According to Prophet Elijah Ayodele, he made it clear that Seyi Makinde should just respect it himself, or else it will be a disgrace to the party. Prophet Ayodele made it clear that the governor should, as a matter of urgency, maintain his dignity and focus on something else. According to Prophet Ayodele, he made it clear that politics is a dirty game, and then anyone who actually wants to go deep into it will have to pass through a lot of stuffs. According to what have been made clear, a lot of people onto this one have actually reacted in different forms. Ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí láti ẹnu wòlíì Primate Ayọ̀délé. Oríṣiríṣi ni wọ́n ti sọ. Gẹ́gẹ́ bí àwa náà ti ṣe mọ̀ pé àwọn olóṣèlú, oríṣiríṣi nǹkan ni ó máa ń ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí Primate Ayọ̀délé, bí wọ́n ti ṣe kọ́kọ́ ṣe ìkìlọ̀ fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, lọ́wọ́ yìí ó tún wá di orí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí gbogbo ẹ ti ṣe ń lọ, àfi kí Elédùmarè kó máa ṣọ́ gbogbo wa ni. Nǹkan tó jà wá lógún, Yorùbá Nation ni àwa ń pariwo. Bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Oríṣiríṣi náà ni ó ń ṣẹlẹ̀ lórí eléyìí. Ẹ̀yin èèyàn wa, a ní rí jù báyìí lọ lórí eléyìí o. A ó máa bẹ o, ọ̀bẹ níbẹ̀ ṣu àtẹ́lẹsẹ̀ abẹ̀nà o. Ẹni tó bá lá má bọ̀ láàní dé bá, kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.